Wait, hold it. I'm here. Here, here, no, here, yeah. Charge you for. Ah, what's wrong with this thing? Fuck off. Yeah.
This address is New York.
Yeah, auntie.
New York? Come and see. You don't know this address. This is New York.
Okay, Georgia Avenue.
Which state?
Florida. United States, Florida, yeah.
Which state? Write the state.
Yeah, auntie. It's nice. And here, ìsàlẹ̀, ìsàlẹ̀ sí níbi. Best man, best lady. Come over. Best man. Best lady. Bàbá ọkọ, bàbá ìyàwó.
Kí lorúkọ
Bàbá ọkọ, bàbá ìyàwó.
Ayọ̀bámi Àtàndá. Ayọ̀bámi Àtàndá.
Àwọn ti pè ọkọ papọ̀.
Yes, sir. Ẹ má ti Ẹ máa sáyẹ̀nsì ní ìsìn.
Wọ́n ti pè papọ̀ mà.
Bàbá ọkọ.
Bàbá ìyàwó.
Bàbá ìyàwó ni. Bàbá ọkọ.
Ó yá, ẹ jókòó síbẹ̀ yẹn dájú. Mọ́mí ẹ̀ máa bọ̀ wá sáà.
Ṣe bọ́kùnrin kan sì ṣẹ́kù kí mọ́mí àti ẹni tó jókòó lẹ́yìn kan jọ sí bàbá.
Wọ́n ní kẹ́ wá sáyìn
Ẹ̀yin náà jókòó báyìí.
Ó yẹ wá sáìn bàbá ọkọ ìyá ọkọ.
Mọ́mí ẹ jókòó báyìí. Ah, ẹ̀yà.
Mọ́mí ẹ jókòó.
Ẹ̀yà. Sit here. Promotion. Eh?
Àwọn ló ti jókòó sí. Mọ́mí wọ ẹ̀rọ wa.
Of the management of Ibadan East LCDA, we welcome you all to this marriage registry and we wish you a pleasant stay during the period of this marriage contraction. We receive a notice of marriage from Mr. Baez Miguel Fernando and Ms. Obaado Esther Aderonke of their intention of becoming one under the law. Their notice of marriage was pasted on our notice board for public consumption for a period of 21 days. And luckily enough for them, there was no objection raised against their marriage proposal. Please let's appreciate them for that good work. Before we go into the consummation of marriage, I would like someone who is inspired by God to commit this program into the hands of God. Àdúrà ìbẹ̀rẹ̀ ní ṣókí in any language from anybody, please. Open prayer, please.
Can I speak Yoruba?
No problem. Ah, you are welcome.
Bàbá ní orúkọ Jésù.
Àmín.
Ayérayé Ọlọ́run ara gbé yín ga. Ní ọjọ́ ìkó ṣojú ẹ̀mí wa. A yìn lógo lọ́pọ̀lọpọ̀. Ọba tí ò jẹ́ ká gba ìrètí jù. Adájọ́ ìnájọ́ ìní pé adúpẹ́pẹ́ náà pẹ́ darapọ̀ mọ́ ìrìnàjò. Ọlọ́run ẹ ṣé kó lẹ́ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa, a wá fi ìrìnàjò yá fi lẹ́yìn Ọlọ́run lọ́wọ́. A fẹ́ kẹ́ lọ kẹ́ gba gbogbo ògo. A fẹ́ kẹ́ máa tọ́ wọn sọ́nà. Gbogbo ìrìnàjò tó ń rìn nígbèésí ayé wọn. Bàbá wa àti Ọlọ́run wa ní orúkọ Jésù Olúwa darapọ̀ mọ́ wọn.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Olúwa darapọ̀ mọ́ wọn.
Àmín Jésù.
Bàbá mi àti Ọlọ́run mo gbàdúrà ìrìn àjò wọn yìí ní orúkọ Jésù Olúwa má jẹ́ kán kábàámọ̀.
Àmín Jésù Kristi.
Ogun àbámọ̀ kí má má ṣe, àbámọ̀ kí má lọ, Olúwa má jẹ́ ó jẹ́ ìpín wọn.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Olúwa má jẹ́ ó jẹ́ ìpín wọn.
Àmín.
Bàbá mo wá gbàdúrà tá bá rí agbára kí agbára, tá bá rí ènìyàn kéèyàn, tá bá rẹ̀dá kẹ̀dá èyí tó lóun tako ìrìn àjò yìí. Bàbá mo gbàdúrà ní orúkọ Jésù Olúwa rán wọn lọ ní ìdè.
Àmín Jésù Kristi.
Ẹnikẹ́ni ènìyàn kéèyàn tá bínú obìnrin àbẹ́tà fọ̀bẹ gbèbí rẹ̀, èyí tó bá ní òun ó da ìrìn àjò yìí rú ní orúkọ Jésù Olúwa jẹ́ ó wọnú ìdè lọ.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Olúwa jẹ́ ó wọnú ìdè lọ. Bàbá mo wá gbàdúrà lẹ́yìn ìgbéyàwó, ọmọ rere, ọmọ alálùbáríkà Olúwa fi jíìkì wọn.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa fi jíìkì wọn.
Àmín.
Bàbá lẹ́yìn ìgbéyàwó Olúwa jẹ́ á gbégbá ọpẹ́.
Àmín.
Olúwa jẹ́ á lẹ́nu ìyìn.
Àmín.
Bàbá ilé ológo náà èyí tí gbogbo wa ń lépa Olúwa mú adé bẹ̀.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Olúwa mú adé lẹ̀.
Àmín Jésù.
Bàbá mo wá gbàdúrà fún ọkọ àti ìyàwó ní ìrìn àjò wọn náà.
Lọ sí ìlú ọkọ, lọ sí US, bàbá mo gbàdúrà Ọlọ́run ṣe rà rẹ lógo.
Àmín Jésù.
Mo fẹ́ kẹ́ ẹ̀ náà kẹ́ tẹ́lẹ̀ bẹ̀dẹ̀ wọn, Ọlọ́run tẹ́lẹ̀ bẹ̀dẹ̀ wọn.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, ó la tẹ́lẹ̀ bẹ̀dẹ̀ wọn.
Àmín Jésù.
Àṣà ti kọ́ wípé ìrọ̀ ayọ̀ la máa gbọ́ lọ́gá àwọn olódodo bàbá nígbà tá a máa gbúrò ọ̀làjà gbúrò ayọ̀ sí.
Àmín Jésù.
Ìròyìn ìbànújẹ́ má jẹ́ ó jẹ́ ìpín wọn.
Àmín Jésù.
Ìròyìn ìbànújẹ́ má jẹ́ ó jẹ́ ìpín wọn.
Àmín Jésù.
Ọlọ́run mi gba gbogbo ògo. Ògo ní forúkọ ọmọ yín. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Now we want to place the intending couples on the marriage oath. Solemn declaration. Both of you please rise. Stand up. Face us. Stand right. So you hold this with your hands. So you start reading. Hi.
I.
You mention your name.
Esther Aderonke.
Miguel Fernando Baez.
You just say after me.
Okay.
I.
I.
Mention your name.
Esther Aderonke.
Miguel Fernando Baez.
Of your address.
Of number 6, Kola Akintoye.
11508 Judge Avenue, Orlando, Florida, 327.
Make oath.
Make oath.
Just say after me.
Make oath.
And say as follows.
As follows.
A marriage.
A marriage.
A marriage
is intended.
Is intended To be had.
to be had. Between.
Between.
Mention your partner's name.
Esther Aderonke.
Miguel Fernando Baez.
And me.
And And me.
And me. Pursuant to notice number. Pursuant to notice number.
Number 6, Kola Akintoye.
Number, the number.
Number.
This number. Pursuant to the notice number 25.
Okay, 25 stroke
Slash
2022.
2022.
2022.
I have been resident.
I have been resident.
21. I've been resident
in the district.
In the district.
For 15 days.
For 15 days.
Immediately preceding date.
Immediately preceding date.
21 days and above.
21 days and above.
Hereof.
Hereof.
I am a bachelor. Whatever your condition is.
I am a divorcee.
I am a bachelor. There is, I am, okay.
Your age. I attended the age.
I have attained the age of your age.
I have 23 years.
I am attended of 38 years old.
There is no impediment.
There is no impediment.
There is no impediment.
Of kindred.
Or kindred.
Of kindred.
Of affinity.
Of affinity.
Or any other lawful hindrance.
Of any other lawful hindrance.
To the said intended marriage.
To the said intended marriage.
Or Intended marriage.
I am not married.
I am not married.
I am not married.
By native law.
By native law.
Or custom.
Or custom.
To any person.
To any person.
Other than the above named.
Other than Miguel Fernando Baez.
On any above.
Other than you mention your partner's name.
Esther Aderonke.
So help me God.
So help me God.
Amen, everybody. Amen. We are going to raise this Bible up for photograph. Just hold this at the head. Here is Miguel Fernando, and you, Obaado Esther Aderonke, came here today for the purpose of becoming husband and wife under the law. It's a question. Yes.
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 Other sections here are the do's and don'ts public taking of each other as husband and wife. In my presence and in the presence of everyone here now, by signing your names to that effect and by subsequent attestations thereof, you become legally married to each other. Although no other rites, civil or religious nature shall take place, and that the marriage of today cannot be dissolved during your lifetime, except by a valid judgment of divorce in high court. And if either of you shall contract another marriage, you will thereby be guilty of bigamy and liable for punishment under the law. And the offense punishment is just 7 years imprisonment without option of fine. There are two cogent reasons that may warrant other marriage if one is willing. The number one reason says that if the marriage of today is being dissolved in high court, then you can take two other partners.
And the second reason says that if there's a sudden death of any of the partner, may God forbid that.
Amen.
And so our own sincere prayer for you today is that your marriage will last eternally.
Amen.
And all the blessings of marriage shall be your portion.
Amen.
Nine twins plus twins plus twins.
Amen.
In Jesus' name.
Amen.
So I implore both of you to please rise.
Wow.
Face each other. Join your hands together.
Join your hands together.
Look at each other eyeball to eyeball. Groom, groom, the groom, say after her.
I call upon people. I call upon people
Ọkọ nìkan kọ yín nìkan.
I come upon people
here present today to witness that
here present today to witness that I, Miguel Fernando Baez, do take you,
I mention your name, do take you, mention your partner's name,
Esther Aderonke, to be my lawful
to be my lawful wife, to love and to obey, for better, for worse, for richer, for poorer, in health and sickness, So help me God.
to love and to obey, to better, for worse, for richer, for poorer, in health and sickness. So help me God.
Amen.
Amen. Everybody.
Amen.
So bride is your turn.
I call upon people here present today to witness that I
I call upon people here present today to witness that I, Esther Aderonke Obaado, do take you, Miguel Fernando Baez,
do take you to be my lawful husband,
to be my lawful husband, to love and to obey, for better, for worse, for richer, for poorer, in health and sickness.
to love and to obey, for better, for worse, for richer, for poorer, in health and sickness. So help me God.
So help me God.
Amen.
Amen.
Met with you today.
So help me God.
So help me.
Amen. Wow. Beautiful.
So groom, bride, groom, give your bride your left hand.
Ẹ kọ́kọ́ gba ọwọ́ wọn náà.
Pẹ̀lú ọwọ́ ẹ̀. So pick his ring now. Set it at the tip of his first finger. Then look at each other eyeball to eyeball, bride only. Say after me.
With this ring, I do wed, which is a token of my promise of love and agreement made with you today.
With this ring, I do wed, which is a token of my promise of love and agreement made with you today.
So help me God.
So help me God.
Please note that the original marriage certificate belongs to the bride, while plenty photocopy belongs to the groom. But in Yoruba culture, in Yoruba language, whatever the wife has, everything belongs to the husband. Ẹni tó lẹ́rú, òun ló lẹ́rú, ẹni tó lẹ́rú náà ló lẹ́rú. So please, in your own interest, take a very good care of this certificate. The Lord will uphold your union. Ẹ bára yín kalẹ̀ o. Lórúkọ Jésù ẹ̀ ní rí ìtúká o.
Àmín Jésù.
Lórúkọ Jésù èrè tó pọ̀ ẹ̀ máa rí ń bẹ̀. Àmín. Ọkọ̀ ìṣẹ̀lẹ̀ yìí o. You will not regret this in Jesus' name. The Lord will prosper your ways.
Amen.
You have a peaceful marriage.
Amen.
Congratulations. Chop
Do not laminate o.
Please don't laminate it.
Yes, you no laminate it.
Yeah, I know.
But school wa. Abẹ́ ti laminate ti yín.